Gidi TV.
Àṣé lóòótọ́ ni wípé aṣèyí òwú ni Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ̀ ń wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Lórúkọ Ọlọ́run ọba adániwáyé, ọba adániwáyé, ọba adániwáyege ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wòlíì.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ wa àti gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáyé ní wákàtí yìí, kẹ́ ẹ sì bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Wòlíì Reuben Akọrẹ tí a tẹ̀dó sí Apẹtẹ ní Adéọ̀sùn, CCC Òkèràpadà Parish. A wà ní Adéọ̀sùn ní Apẹtẹ. Gbogbo ẹ̀yin olùgbé ètò yìí àti ẹ̀yin olùwò ètò yìí, mo kí yín kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn yóò ṣàwárí gbogbo yín. Gbogbo ohun tẹ́ ń fẹ́, tọkàn yín ń fẹ́, táyé yín ń fẹ́, Ọlọ́run ó ṣe fún yín. Ẹ dẹ̀ ní di èrò ẹ̀yìn lórúkọ Jésù.
Àmín. Onírúurú àwọn ìbéèrè ni máa ń wà lọ́kàn àwọn èèyàn, pàápàá àwọn Kìrìsìtẹ́nì. Ọ̀kan lára àwọn ìbéèrè yẹn ni pé ṣá lè sọ pé Ọlọ́run ń ṣojú ṣáájú bí? Ṣé kìí ṣe pé Ọlọ́run máa ń ṣe pàṣíà lérò tó ń jẹyọ lọ́kàn àwọn èèyàn nítorí ipò tí wọ́n bára wọn àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wọn? Fún àpẹẹrẹ, kẹ́nìkan kó wò wípé àwọn nǹkan tó dáa tó dáa kan tọ́ sí òun pẹ̀lú irú ìwà tóun wù àti bóun ṣe súnmọ́ Ọlọ́run tó, ṣùgbọ́n tí ò wá tó jẹ́ pé òdì kejì tó ń retí ló ń rí, tó sì ń ráwọn míì tí wọ́n ń lu èrú láti fi gbàbùkún tí wọ́n sì ń dìde, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sáwọn kan ní Bíbélì, Jákọ́bù àti Ísọ̀. Ṣójú ṣáájú la fẹ́ pè yẹn?
Ẹ ṣé. Ọlọ́run tóbi, ó dẹ̀ pọ̀ ní ipá. Ó máa ń ṣe nǹkan rẹ̀ bó bá ṣe wù ú. Àwa la gbọ́dọ̀ ṣe nǹkan wa bó ṣe wù wá, bó ṣe wù Ọlọ́run àti kí ni ìwé mímọ́ sọ. Ṣùgbọ́n Ọlọ́run, kò sẹ́ni tó lè bá wí, kò sẹ́ni tó lè sọ pé kí ló tó fi sọ eléyìí, torí òun ló wà níbi gíga jùlọ. Òun ló dá àwọn èèyàn, òun ló dá ayé, òun ló dá ẹranko, òun ló dá gbogbo èèyàn. Lénìí màá bá yín sọ̀rọ̀ lórí ogun ìbí. Ogun ìbí. Gbogbo wa la bí sáyé gẹ́gẹ́ bí ènìyàn, ṣùgbọ́n kádàrá àtàyànmọ́ ó máa ń bá èèyàn rìn. Nígbà míì wà tó jẹ́ pé àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ nípa èèyàn kò ṣe pàtàkì o, bóyá fún rere tàbí fún búburú fọ́jọ́ iwájú èèyàn. Ọ̀nà tá à ń tọ̀ yẹn àtayé tá à ń gbé ní máa ń jẹ́ kí àsọtẹ́lẹ̀ rere kó ṣẹ. Ibi àsọtẹ́lẹ̀ ibi ó máa ń ré dànù lórí èèyàn. Nígbà tí a bá ń sọ nípa ọkùnrin tí wọ́n ń pè ní Ísọ̀ àti ọkùnrin tí wọ́n ń pè ní Jákọ́bù, ọmọ ìyá ni wọ́n.
Ìbejì tún ni wọ́n.
Ọmọ bàbá ni wọ́n. Wọ́n dúró, wọ́n dẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run ní bóńkàlùkù ṣe máa ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ti ní ète fún olúkúlùkù. Ó dàbí pé èmi báyìí nínú ilé wa, nọ́mbà 4 ni mí. Nínú ọmọ ìyá mi, nínú ọmọ bàbá mi, nọ́mbà 4 ni mí. Náà bí mo ṣe jẹ́ nọ́mbà 4, ó lè jẹ́ pé nọ́mbà 4 lọ́lọ́run ó gbórí ẹ̀ sókè ju nọ́mbà 1, nọ́mbà 2 lọ. Ṣùgbọ́n nọ́mbà 4 tó bá dìde, tàbí nọ́mbà 1 ló bá dìde, tàbí nọ́mbà 2, tàbí nọ́mbà 3, tàbí last born, gbogbo wọn gbọ́dọ̀ jẹ́ ìgbédìde fún gbogbo àwọn ẹbí, ọmọ ìyá rẹ̀ àti gbogbo àwọn tó kù díẹ̀ káàtó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹnìkan la máa ń gbé dìde. Ọlọ́run ti kádàrá pé Ísọ̀ pé yóò pàpà sin Ébẹ́lì. Nígbà tá a bá ń sọ nípa Ébẹ́lì, tá a bá ń sọ nípa Ísọ̀, nígbà tá a bá ń sọ nípa Jákọ́bù, tá a ń sọ nípa Ísọ̀, Ọlọ́run ti kádàrá bí gbogbo nǹkan ṣe máa rí fún wọn. And then èlò rere àti ọkàn rere tọ́lọ́run ní fún kálukú ó ti wà lọ́tọ̀ọ̀tọ̀. Jákọ́bù ọmọ Ọlọ́run ni, ìkejì rẹ̀ ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n a ti kádàrá bí ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan ó ṣe rí àti ìrìn tí ẹnìkọ̀ọ̀kan bá rìn. Tí ẹ bá wo Ébẹ́lì náà àti Àti Kéènì, ẹ ṣàkíyèsí pé ọmọ ìyá jọ ni wọ́n.
Àti Kéènì.
Ṣùgbọ́n ẹnìkan máa ń rú ẹbọ tó dára, ẹnìkan máa ń fi tí ò lè jẹ, tí ò wúlò á fi rúbọ. Ó dàbí bá a ṣe máa ń ṣe ìpèsè níṣẹ̀lẹ̀, tàbí bí mo ṣe máa ń ṣe ìtọrẹ àánú oúnjẹ, iṣẹ́ tí mo máa ń jẹ́ fáwọn èèyàn pé ká so oúnjẹ fún àwọn aláìní. So ẹlòmíà sọ pé, "Ah, ẹ jẹ́ ká kán ṣe bí ọmọ aláìní ni, ṣe báwọn tí bí ń pa ni, ẹ jẹ́ ká mix rice papọ̀."
Bá a ṣe 10,000 báyìí fa kákan mí ìṣe papọ̀.
Gbé panlá dé.
Meanwhile, kan sá ti jẹ́ ó lẹ́ja kò lẹ́ja. Irú ìrúbọ bẹ́ẹ̀ kò ń ṣètẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run yóò rí ẹni ẹbí aláìṣòótọ́. Irú ẹ̀ ní ìhà tí Jacob kọ sí Ọlọ́run kọ́ ní kejì ẹ̀ kọ sọ́lọ́run. Ìhà tí Abel kọ sọ́lọ́run kọ́ ni ẹ̀gbọ́n rẹ̀ kọ sọ́lọ́run. Ìhà tá a bá kọ sọ́lọ́run ni ó determine bọ́rọ̀ ayé wo ṣe rí. And then tá a bá sọ̀tọ̀ tẹ́lẹ̀ nípa pé ah, ogun bẹ́ẹ̀ wájú ẹni yìí o, tá a bá sin náà, tá a dúró tọ Ọlọ́run, Ọlọ́run lè yí ogun padà kó sọ dire. Ìgbà míì wọ́n lè sọ pé ah, ọmọ ológo lọmọ yìí, ọmọ arógolo. Nínú ìrìn àjò yẹn, àwọn abógunjà, àwọn abògójẹ́, àwọn atògómọ́lé, àwọn afògóṣòfò, wọ́n lè dáwọ́ ògo yẹn dúró nínú ayé yẹn. Pàtàkì tí mo fẹ́ sọ ni pé ènìyàn ni máa ń ní èrò tó lòdì sí ènìyàn, Ọlọ́run kì í ní sí èèyàn. Ọlọ́run ti plan bọ́rọ̀ àwọn méjèèjì ó sì jẹ́, ó ti pinnu ẹ̀. Ilẹ̀ fi rí i pé bàbá ọláìkẹ́ nìkan ara wàhálà tí ń ṣẹlẹ̀ ní ìdílé nínú tọmọ kan bá lówó tó bá gbérí, àwọn òbí wọ́n máa fẹ́ tó gbérí yẹn bú àwọn tó gbérí. Ara bọ́n ṣe ń dógun lẹ̀ tó gun fi ń wà nù ìdílé nu, tá a fi ń sọ pé ogun àjọbí, ogun àjọbí dìpù gan. Ìdá kan ogun tí ń jà àwọn èèyàn lónìí, ogun àjọbí ni, because ìyà tí àwọn kọ pé eléyìí ni àyò ọmọ mi. Ní ìwà ayò lónìí, ó lè dọ̀la kó mọ́ dàyò. Ẹni tó lówó lónìí, ó lè dọ̀la kó yẹ pé ó lè mọ́ lówó, kí àbúrò tàbẹ́gbọ́n rẹ̀ ò dìde. At the same time náà, àwọn tá a jọ bí wa papọ̀, tí wọ́n bá rí pé àbúrò ló lówó, wọ́n mọ̀ bínú pé wá ìtọ́jẹ́ pò ní àwọn làkọ̀bí. Ọlọ́run ìdẹ́ ẹ̀tọ́ bẹ́ẹ̀ kì í fàkọ̀bí tó, kì í fàkọ̀bí tó, because ògo wa kò bára mu, ògo wa ò bára mu rárá, ògo wa yàtọ̀. Ó fún alógo wa níwọ̀n bí agbára wa ṣe tó. Nígbà tá a bá ń sọ nípa Pásọ Kúmúyì, ògo tó láyé kọjá lògo tó ní. Adébóyè, ògo tó láyé kọjá lògo tó ní. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri tó yẹ pé ògo tó láyé kọjá ni wọ́n. Iṣẹ́ ìránṣẹ́ wọn kò lẹ̀ Yorùbá, ó bọ́ sílẹ̀ aláwọ̀ funfun, wọ́n rìn káàkiri gbogbo àgbáyé. Kò túmọ̀ pé irú ògo yẹn màá ní lẹ́sìn rán pásọ̀, wọn ò dó láàyè ara wọn, á lọ gbàgbára, wọn á lọ gbẹ̀míkẹ́mí, because àwọn náà fẹ́ blow. Bọ́lá ń dẹ̀ ṣe dá wa ni pé ó ti sọnù Bíbélì pé àwọn míì 50 ló máa kó sí wọn lọ́wọ́, èèyàn 50 péré. Ibẹ̀dẹ̀ ni wọ́n ti kó 20,000, 100,000 sọ́wọ́ ẹlòmíì, 200,000 sọ́wọ́ ẹlòmíì, because bó ṣe dá wa tògótògó wa, ó ti mọ tógo wa lè gbé àti tí ó tó. Ògo lògo jẹ́, kò sẹ́ni tó lógo tó lè jìyà, kò dẹ̀ sẹ́ni tó lógo tó gòrè ò lè gbé, bó ṣe wùlò kéré tó. Èmi wà nínú Adé Ọ̀ṣun mi lápẹtẹ, and then nínú Ìbàdàn bí ògo mi ń sọ̀rọ̀, ó lè mọ́ lè sọ̀rọ̀ dẹ́kọ̀ọ́, ó lè mọ́ sọ̀rọ̀ dọ́sùn o, ó dẹ̀ ti sọ̀rọ̀ káàkiri káàkiri àgbáyé, gbogbo diaspora, ìdá kan wọ́n ti mọ̀ wá náà. Bó ṣe mọ̀ wá yẹn, ibi Ọlọ́run dá mi sí ń bẹ mo wà. Mi wà ní sọ pé tẹnìkan tó sọ̀rọ̀ rẹpẹtẹ, tèrò lọ rẹpẹtẹ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, mo fẹ́ kọpí ẹ̀. No, Ọlọ́run lè ṣe kí tèmi náà tún rí bẹ́ẹ̀ tàbí kó ju tiwọn lọ́la, ṣùgbọ́n ìkánjú nínú àfẹ́ tiwa. Ogun àjọbí, ogun tó lágbára ni. Ìdí ni pé ṣebí èmi mo gbé pọ̀n nígbà tí ìyá mi bí, torí bó wá lówó ń sìn, àwa ní ń sakọ́ sí. Ṣebí èmi mo tọ́jú ẹ̀, ṣebí èmi mo ràn lọ́wọ́, ṣebí èmi náà, èmi òun náà bí lé mi tàbí èmi náà bí lé. Kí ló fà á tí gbogbo ọ̀rọ̀ mi fi dà báyìí? Ah, ah, ọmọ kékeré yìí, because ọmọ ológo kò sẹ́ni tí ó mọ béèrè nǹkan kan pẹ̀. Gbogbo tí ẹni tó bá rògo kọ́kọ́ lò ní ìdílé kan, gbogbo tó bá ń fẹ́ nínú ilé yẹn náà máa pè. And then bóun ṣe pẹ̀gbọ́n tó ń pàbúrò, bó ṣe ń pẹ̀gbọ́n tó ń pàbúrò, inú àjọbí, ogun àjọbí yẹn ọmọ dìde. Ogun àjọbí yẹn lógun tó le jù tí ń bá àwọn ọmọ ológo jà. Òun ló ṣẹlẹ̀ sí Jákọ́bù. Ó sáré kàràkàràkàrà because ọkùnrin yẹn ló máa pa ni.
Ìyẹn Ísọ̀.
Ísọ̀ ló máa pa ni. Ìdí tó dẹ̀ fẹ́ pa ni pé wọ́n fèrú gbà àbùkù. Ẹ wá máa wò ó, ohun Ọlọ́run ti jáde tẹ́lẹ̀. Kí ló dé tí Ísọ̀ jọ yẹ pé oúnjẹ lásán ní gbogbo ayé ẹ̀? Ébẹ́lì àbí ohun ẹ̀ Jákọ́bù kò ń déédéé jẹun anyhow. Ṣe bí oúnjẹ lásán lọ́tọ̀ lọ́tọ̀ ọlọ́ọ̀kejì ẹ̀.
Ìyẹn ló ebi ń pa àwọn dé látòkò.
ẹ̀yin ló bí ń pa Ẹ̀yin ló bí ń pa wọn. Ebi tí dẹ̀ ń pa yìí, ó yóò mú mọ́ra. Ìdá kan àwọn tó yẹ pé àìlèmú ní àmúmọ́ra á jẹ́ àmú lọ́sàn dídàkudà.
Wọ́n ní kó ta ojú ọ̀bí ẹ̀ fún.
Ọwọ́ àtọjọ́ bí ẹ Torí pé ó ti wà Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé àbúrò ni ó ṣe ọ̀gá ẹ̀gbọ́n, bọ́tẹ́ wá jọ sọ fún ẹ̀gbọ́n náà kò sáláì ní o.
Pẹ̀lú àsáró. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ pé Bíbélì sọ pé òun náà lọ́rọ̀.
Òun náà sáláì ní o. Òun náà lọ́rọ̀, òun náà sáláì ní o, ṣùgbọ́n kan pọ̀ jù kan lọ. Ṣùgbọ́n wà láta ní lónìí ni pé pàápàá nílẹ̀ Yorùbá, a máa ń bínú gan. Ogun ọjọ́ ìbí ó ń bá ogun àjọbí ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jà.
Ṣùgbọ́n kó tó lọ́rọ̀, ó kọ́kọ́ jìyà.
Ìyà gbọ́dọ̀ ṣáájú.
Ó kọ́kọ́ ṣẹrú.
Kò sọmọ ológo tí ò ní kọ́kọ́ jìyà ògo tó fẹ́ lò. Ọlọ́run dá wa lógo, gbogbo èèyàn ló dá tògótògó. Tá a bá dọ́ọ̀jì ìyà, á ní débi ògo. Ìgbà tá a bá wà nú ayé, tá a bá ń ṣiṣẹ́ nú ayé, a tún mọ ṣe rí ogun àjọbí yẹn, òun ló máa ń fa ogun ìwọ́jú mi jù ọ́. Ó máa ń ṣe lára àwọn pásọ̀. Mo ti lọ Deeper Life rí, mo dẹ̀ mọ̀ pé èèyàn Ọlọ́run ni wọ́n. Mo mọ̀ wọ́n wúlò fọlọ́. Mi ò sọ pé wọ́n dáa ju àwọn èèyàn míì lọ o. Mi ò sọ pé àwọn náà láṣìṣe tí wọ́n o. Mi ò sọ pé kankan kan pé bí ẹni pé àwa nìkan la mọ Jésù, àwa nìkan la mọ Ọlọ́run. N sọ pé kò sí mbẹ́ o. Ṣùgbọ́n fact wà ńbẹ̀ ni pé a lè bá dọ̀tí lọ́wọ́ wọn, a lè bá ìwà ẹ̀gàn lọ́wọ́ wọn, a lè bá àgbèrè lọ́wọ́ wọn, a lè bá nǹkan ìdọ̀tí lọ́wọ́ wọn, a lè bá pé wọ́n ń bẹ́ nìkan láṣepọ̀ tàbí wọ́n ń ṣe nǹkan kan sẹ́nìkan, a lè gbọ́ yẹn, a gbọ́ rí. Wọ́n yára wọn sọ́tọ̀. Ìyẹn lásán a fi bọlá fún wọn. Ṣùgbọ́n bá a ṣe bọlá fún wọn yẹn, Ọlọ́run ló mọ̀ bóyá ọlá tọ́ sí wọn. But àwọn kan wà lónìí, a lè sọ ń pa wọn. Ṣùgbọ́n pàtàkì tó wà ń bẹ̀ ni pé bàbá yẹn ń rògbò ẹ̀ lò. Ìgbà tán bẹ̀rẹ̀ kọ́ làwà bẹ̀rẹ̀, bọ́ọ̀lù ń ṣe dá wọn kọ́ la ṣe rí. Ọlọ́run dá mi, ó dá wọn, ń tá a fún wọn, ògo tá a gbé fún kápẹ́ yàtọ̀ lẹ́sẹ̀ rí pé Dangote, Dangote, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn èèyàn Isiaka Adeleke, ẹ̀ rí i pé wọ́n yàtọ̀. Now ògo wa ó yàtọ̀ síra wa, ṣùgbọ́n wà tá a bá ní, tá a bá má lè jẹ, tá a dúró lé lórí, àwa náà lè di ẹni ìyà àlè lórí. Bẹ́ẹ̀ mi ṣe wà nínú àwọn Adéọ̀sùn tí mo wà lápẹ́tẹ́ yìí, táwọn èèyàn wọ́n ń pa mí lówó mi, akọrẹ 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 akọrẹ. Kò sí ní mo máa ń sọ fáwọn èèyàn pé kò sí ní táwọn èèyàn náà ní táwa náà ní. A lè mọ́ lè rọ kọ́pútà o, a lè mọ́ lè rọ gbogbo mọ́tò ọdún mílíọ̀nù ní tí ọ̀dẹ̀ jẹ́ àlò wà bẹ́ẹ̀, torí pé a fẹ́ tọ́jú ọmọ aláìní. Tí mo bá fẹ́ lo mọ́tò 200 million, máa lò, torí mo gbàgbọ́ nù dá àdúrà. Ṣùgbọ́n owú ó pọ̀ gan. Ṣẹ́rú owú òun ni máa ń fa ìjà ọmọ ìyá, ìjà ọmọ bàbá, ìjà ọ̀rẹ́ sọ̀rẹ́. Torí ìdí ni pé ẹ̀ ń bá ti dìde, wàhálà ti dé. Ìgbà ká tó dìde, àwọn ọ̀tá díẹ̀ náà máa rìn. Nígbà bá tó dìde, ogun ni. Ṣùgbọ́n tá a bá ṣiṣẹ́ fògo wa, á jìyà fògo wa ká tó wọnú ògo. Àwọn èèyàn fẹ́ jìyà fògo mọ́ o. Lẹ́sẹ̀ rí pé wọ́n ń gbọ̀nà ẹ̀bùrú. Tá bá gbọ̀nà ẹ̀bùrú, ojú kan náà ni ó bọ̀ sí.
Bóyá òun ló fà á tó fi jẹ́ pé Jákọ́bù nígbẹ̀yìngbẹ̀yìn òun náà pàpà jẹ̀yà.
Yóò ti ya.
Torí bẹ́ẹ̀ sì rèé, wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ní láti inú oyún ní Ọlọ́run sọ pé Jákọ́bù ni èmi fẹ́ràn, Ísọ̀ ni èmi sì kórìíra. Àwọn ọmọ yìí ò sì tí ì ṣẹ̀wọ̀n ìdáyé.
Wọn ìdáyé. Ẹni tó ṣẹlẹ̀ rí.
Ìyá tún wá gbọ̀nà ẹ̀bùrú láti gba.
Ṣe rí gbogbo ẹ̀ sí Olúwa náà ni. Olúwa ni ẹni tí ń sọ̀rọ̀ ń bẹ lókè. Jésù ò tí ì dé ńgbà nígbà Jésù dé, ó ṣe gbogbo nǹkan. Nígbà míì, ohun Ọlọ́run tán gbọ́ngbà yẹn, èèyàn lọ gbọ́. Sóye ìgbékalẹ̀ èèyàn wọ́n máa ń yàtọ̀. Sóye ìgbà Jésù dénú ayé, olówó ajé ayé a pé ohun Ọlọ́run tá a bá gbọ́, á fọgbọ́n ṣe. Mo rí pé ẹnìkan fẹ́ kún sìn, mo dẹ̀ jẹ́ pé bó jọ́ta mi, bó jẹ́ èèyàn mi, máa lọ kúnlẹ̀ gbàdúrà fún mi. Kì í ṣe pé ń dẹ́rù bá ẹ̀ ló wọn ní kó ti ń bọ̀ o. Ebi tí mò ń sọ̀rọ̀ sí ẹ̀nì kú ni. Bọ́tí lónìí, wàhálà ta ní ni pé ohun tó jáde sí àwọn tó ń rí pé Jacob ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Tó bá yẹ pé ń sìn ni àní sọ bẹ́ẹ̀. Àwọn òbí kan máa ń gbè sẹ́yìn ọmọ wọn tí ń tọ́jú wọn. Ọmọ yẹn náà máa bú gbogbo ọmọ àdèrè bákan náà.
Torí bàbá fẹ́ ṣàdúrà fún èyí tán sọ pé yóò ṣẹrú àbúrò rẹ̀, ìyá òjì ó lè gbàdúrà fún.
Ara tí tó ti gbìnú mọ̀mọ́ ni mọ̀mọ́ ti gbọ́, ó dẹ̀ láìkẹ́ ọmọ tó lógo. Òun ló fà á tó fi jẹ́ pé Jacob, nígbà Jacob ń sáré kásì yẹn tẹ̀lé nítorí Jacob rí, because he's already láti pa Ọlọ́run kan sáláàbò lórí ẹ̀, torí pé májẹ̀mú yẹn kọ́ bá a ṣe. Nítorí wọn kọ́ wá ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ fèrú gbàbùkún. Àwọn tó sọ̀rọ̀ jáde, ohun Ọlọ́run tán gbọ́, ó yẹ kán fọgbọ́n ṣe ni. A máa ń fọgbọ́n ohun Ọlọ́run ní bá a ṣe gbé kalẹ̀ tá a fi ní tẹ́. Ẹnìkan wá wọn gbà kan, ọjọ́ Tuesday, Monday, Nàìjíríà lóhùn, ó jókòó, mo ń dá wọn ló many years ago, kì í sọ̀rọ̀ bóyá bíi 8 years.
Ìyá ẹ̀ tó dẹ̀ mú alájẹ tí ń ṣe. Mo dẹ̀ rí pé yẹ ẹ̀ ni. But mo mature, ó yé mi dáadáa. Torí gbà ní ìdáka àwọn ìyá yẹn, torí ká mọ̀ pọ̀ ọmọ wọn náà sì lọ wọnú ẹgbẹ́ wọn, ò ní mọ̀ pé ìbákọ́sàn yẹn máa padà sórí ọmọ wọn. Kò sí abiyamọ kan láyé tí ó lọ gbẹgbẹ́ kò fẹ́ pọ̀ ọmọ ǹjẹ́. Wọ́n máa ń sáré ọmọ wọn ni, wọ́n fẹ́ kọ́ ọmọ wọn jẹ́yàn, wọ́n fẹ́ kó dìde. Ní ìwà yìí lè ṣe lílórógún nílé wọn. Wọ́n mọ̀ pé ìyáálé fẹ́ pọ̀ ọmọ àwọn, ìyáálé náà mọ̀ rò pé ìyàwó fẹ́ pọ̀ ọmọ wọn. Àwa ni àwọn ẹnìkan wà sọ pé ẹ wá, ẹ wá ṣẹgbẹ́ báyìí, ẹgbẹ́ ìdáàbò fún wọn náà pè wọ́n pé a fẹ́ dáàbò ọmọ yín. Wọ́n wọ bẹ̀ tán kó tó mọ̀ pé wọ́n máa ń faṣọ ya ọmọ ọmọ lára ni. Tán bá ti wá wọ bẹ̀, wọ́n á máa faṣọ ya. Mo wá rí pé òní sọmọ ẹ̀, mo lè jíṣẹ́ fún tán. Nígbà mo jíṣẹ́ fún tán, mo ní ó lọ wẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìyá yẹn tẹ̀lé lọ bí ó ti lọ wẹ̀? But àwa ó yà wá pé agbára Ọlọ́run jù yẹn lọ, because ojú tí ń sọ mi, ó lè rí mi kó má rí nǹkan kan pa àmì ní rere mọ́, because ojú tí ń sọ̀rọ̀ èèyàn, tójú yẹn bá ti lè fọ́ sí rere yín, yóò mọ̀ rí bọ̀, kò ní rí ire tí ń bọ̀. Ire tí ń bọ̀ ní hàn jẹ, táànù bá ti ń bọ̀ á gbé jẹ. Ogunlọ́gọ̀ ni àwọn tó go wọn wà lára wọn, wọn ò bógo wọn jẹ́ bọ̀, wọn ò rí lò. Ìdí ni pé àwọn kan asọ́re ni, wọ́n máa ń sọ ayọ̀ èèyàn, wọ́n á bá ayọ̀ jẹ́. Wọ́n máa ń sọ ògo èèyàn, wọ́n á bògo èèyàn jẹ́. Wọ́n máa ń sọdùn níyàn, wọ́n á bàjẹ́. Ìtàn a máa ń pọ̀ wọ́n ní ojú àwọn ojú ibi tí máa ń rògo ṣáájú ológo.
Monitoring spirit.
Bẹ́ẹ̀ ni, nítorí máa ń ṣe tí wọ́n nu iṣẹ́ táwọn yẹn láàyò nu. Àwọn tó wà lọ report yẹn fún ká fáwọn àjẹ oṣù èmèrè tàbí àwọn tó ń yọ̀ yẹn lẹ́nu. Tó bá ti lọ report yẹn, wọ́n á ní sẹ́ẹ̀rí wọn láwọn rí. Meanwhile, wọ́n lójú kámẹ́rà, irú kámẹ́rà táwọn lóyìn tí wọ́n sharp lélẹ̀ lọ, wọ́n lójú kámẹ́rà, wọ́n á ka gbogbo tí Ire tí ń bọ̀, ayọ̀ tí ń bọ̀, ìbùkún tí ń bọ̀, àánú tí ń bọ̀, ọmọ tí ń bọ̀, ọkọ tí ń bọ̀, ìwé ìgbélù tí ń bọ̀, àánú tí ń bọ̀, wọ́n á kó gbogbo ẹ̀jọ́, wọ́n á dẹ̀ gbé lọ ní ẹgbẹ́.
Wọ́n scan ẹ̀.
Tá bá ti gbé débẹ̀, wọ́n wà lọ ṣiṣẹ́ lórí. Ṣùgbọ́n ìṣòro tó wà nínú ayé ni pé àwọn èèyàn, ohun Ọlọ́run wọn mọ̀ bá ṣe gbé kalẹ̀. Báwo lẹ́sìn wá sọ fún ìyá àti bàbá pé àbúrò ọ̀sẹ̀ rú mi, àbúrò pé àbúrò lèmi ọ̀sẹ̀ rú tínú mi ó dùn, tàbí ẹ̀gbọ́n ọ̀sẹ̀ rú àbúrò, tàbí ẹ̀gbọ́n ní ọmọ ọ̀sẹ̀? No, kò sẹ́ni tí ní ó dùn. Kán sọ pé last born lọ́ máa ṣẹrú first born, kò ní gbà o. Now ìyá ti mọ̀, ìyá wa ní ẹnu, bàbá wa fura pé ah, àwọn méjèèjì bàbá fẹ́ràn, ó fẹ́ràn Jacob, ó fẹ́ràn Esau. Bó ṣe mọ̀ pé Jacob, ìyá wọn mọ̀ bó ṣe fa ọmọ mọ́ra. Gbogbo ọmọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ jèrè ọmọ yín.
Àmín.
Kò sí bọ́kùnrin ṣe náwó lọ́mọ lórí tó kí ìyá rẹ̀ ọmọ dà sí gbogbo tẹ́ ẹ fi tọ́ jáde tó fi jẹ́ èèyàn. Ọjọ́ ojú ìyá ẹ̀ bá kanra, ó ní oṣù oṣù iye oṣù torí yóò lò nú yẹn yóò tẹ̀ ọyàn tó mú yẹn yóò tẹ̀ lórí ẹ̀. Ẹ rí i pé wọn ọmọ ìyá wọn náà kọ́ mọ́ mojú. Ìgbọ̀ báyà náà mọ̀ mojú wa, because níbi tó ti fẹ́ jẹun ọ̀dọ̀ yẹ́ ni, torí ẹ̀ ìyá ẹ̀ ní ó mojú. Tí ẹ bá rí tí ọkùnrin tó bá tọ́jú ọmọ fún 20 ọdún tàbí 30 ọdún, tọmọ yẹn bá jẹyàn, bóyá ó di governor, níjọ́ yẹn bá fojú kan báyìí ní ti bàbá yẹn ti dàrú, because ìyá ò pìtàn fún àtìtàn rọ àtìtàn tí ì ṣe rọ apá fún. Tó bá ti pa fún, kò fẹ́ gbọ́ ti bàbá mọ́, because ìbínú inú ló gbé sí, ó ti bí ọmọ jáde. Kò sọmọ tí ò ní mojú yẹ. Lẹ́sẹ̀ máa ń rí i pé ìka èèyàn kì í ṣe pọ́n déédéé ṣèkà o. Àwọn tó ń ṣe ọmọ wọn níjàmbá kì í ṣe pọ́n ń fẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n bára wọn kòríta yẹn ni o. Kò yá àwọn èèyàn. Mo jíṣẹ́ fún tọ́dẹ̀ lọ wẹ̀, wíwẹ̀ tó wẹ̀ tán báyìí, ìyá rẹ̀ jọ dé. Mi ò sọ pé yẹ̀ ní í ṣe, mo dẹ̀ mọ̀ pé yẹ̀ ni, mo dẹ̀ dó tí lọ́rùn ọdún, ó máa ń tẹ̀lé kiri ni. But ó yé mi pé kò sírú títẹ̀ torí ọ̀tẹ̀lẹ̀, ó rí bí títí ń wẹ̀wẹ̀ yẹn, ó rí àdúrà tá a fẹ́ gbà fún òní rí mú. Àdé ọmọ yẹn wá dìde. Ìgbà tó dìde, wá pè mí lóṣù kejì, oṣù 2 sẹ́yìn. Ó ní nígbà náà, ó ní ta ló ń sùn? Ní tí mo kọ́ bí ni pé ta kí ló fẹ́ mẹ́ntì ń ṣe ọ́ sí? Ọlọ́run mẹ́ntì ń ṣe mí o. Gbogbo ṣe jà mí tó, tí mo jẹ gbèsè, tí mo sùn sẹ́ẹ̀lì káàkiri, tí mo tójú pọ́n mi, tí mo ṣẹ̀sìn káàkiri stéètì, káàkiri ìlú, mi ò mẹ́ntì ń ṣe mí ìdẹ̀fẹ́ mọ̀. Ọlọ́run ẹlẹ́dàá kí mo fẹ́ fi ṣe. Àwọn kan máa ń béèrè pé ta ni ń ṣe àwọn, kí ló fẹ́ fẹ́ tí ń ṣe ọ́ sí? Àníkọ́ bọ́ ká máa rí ọ nínú ògo, ká máa rí ọ̀nà ayọ̀, kí inú wọn máa bàjẹ́. Tó bá yá, ẹni tí ń ṣe ọ yọ wà sọ fún ọ, bóyá ọmọ ìyá ẹni, bóyá ẹ̀gbọ́n ẹ̀, bóyá àbúrò ẹ̀, fúnra ẹ̀ ní ọ̀wà ká pé a dẹ̀ gbìyànjú lórí ẹ̀, wàá sọ pé ayọ̀ náà ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ló wù. Ó ní ta ló ń sùn tọrọ ń fi kọ́kọ́ rújú?
Òun ti gòkè. Mo wá ní ṣé tí n bá sọ fún ọ, sọ tọ́jú ẹ nìyẹn? So lọ́tọ̀ ẹni lẹ́yìn Ọlọ́run, òun ló tún rí bí ẹ̀ńtọ́ tọ́jú. Ó jáde, ẹ sọ fún mi. Mo ní tí n bá sọ fún ọ, tó o bá tọ́jú ẹni yẹn, o lè padà wálé, mọ́ wulẹ̀ jẹ́ nsọ̀n kankan. Àwọn onídàájọ́ ni mọ́ wọ̀rí. Mo ní màmá ẹ̀ ní tẹ́jọ́ wá. Ó lókè, ó ló ti yé òun o. Àní ọ̀dẹ̀ tọ́jú yẹ, ọkọ́lé fún yẹ, ọ̀rọ̀ mọ́tò fún yẹ, ọbọ̀ ya yẹ tó yẹ dàgbà tó yẹ kú ni o. Because ńgbà míì ẹ agbára Ọlọ́run pọ̀, ó tóbi. Tọ́lọ́run bá fẹ́ gbà yọ gbà yàn. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fẹ́ gbà, kò sẹ́ni tó lè sọ pé kó má gbà. Ṣùgbọ́n àdúrà gbàmọ́ lẹ́nìí, ọ̀nà mẹ́ta ló fà tádùn òfin gbàmọ́.
Ẹ ṣá o.
Ìkíní, àwọn èèyàn gbàgbọ́ nù wòlíì kankan mọ́. Wọ́n mọ̀ báyìí sọ̀rọ̀, wọn ò gbàgbọ́ nù yín.
Mo ṣáàjì àgbọn tí ó.
Ẹ sọ náà fún wọn, wọn ò gbàgbọ́ nù yín. Ìmí ò sẹ́ǹdì owó pẹ̀ bóun fi sí oúnjẹ, wọn ò gbàgbọ́ nù yín.
Ṣáàjà fún.
Ọ̀nà àkọ́kọ́ nu, kí ló fà á? Àwọn èèyàn náà sọ wòlíì dèké. Ìgbà míì wọ́n mọ bọ́n wòlíì èké. Tí bá nǹkan náà ẹ̀mpáwá wọn kí wòlíì èké òdó dókè káyé tó máa rí. Ẹ̀yin kan náà lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀sì ẹ̀ náà, ẹ̀yin kan lẹ̀ ń fún un lówó, ẹ̀yin kan lẹ̀ ń tọ́jú ẹ̀.
Ẹ bóyá wọ́n rí àmì Ọlọ́run lára ẹ̀.
Ẹ́ẹ́, tó bá wá rà mí Ọlọ́run gbà, tó bá di tó bá wá nà wọ́n pàṣán. Ok, ẹ wá dọ̀ mí sìn, ẹ ṣe interview fún mi. Ìgbà ẹ ṣe interview fún mi, mo bẹ̀rẹ̀ dáadáa. At least mo bẹ̀rẹ̀ dáadáa yẹn, àdúrà ń gbà lórí péjì, àdúrà ń gbà, àwọn èèyàn ń pè ìfẹ́ rí, inú tẹ̀yìn náà ń dùn. And then yóò mọ help yín, yóò mọ help mi náà. Ẹ wá kàn déédéé déńjọ́ kan, mo wá ní ẹ ká lọ yàrá, mo wá mọ ìwọ yàrá agbára, ẹ wá rí gbogbo ọṣẹ dúdú, oògùn, gbogbo ẹ, mo ṣe bí ẹ bọ́ra kábẹ̀. Tẹ́ ẹ bá mọ tẹ́ ẹ ń ṣe, ọ yẹ sá fún mi ni. Tẹ́ ẹ bá sá, pàṣán tí mo fi ń ná àwọn kan yẹn ń fi nàyìn náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá ní ẹ̀ní sá nítorí tẹ́ ẹ̀ ń rí pé àwọn èèyàn ń wò mí lórí péjì yìí, ah, bàbá yẹn àdúrà ń gbà lórí péjì yìí, tẹ́ ẹ̀ sá, àwọn tádùn àwọn gbà wọn, ó sì máa bà, ó sì máa burú fún ọ o. Ìdí ni pé nǹkan ìgbé ẹ dìde, agbára burúkú kan ni, kì í ṣagbára Ọlọ́run. Anything tá a bá fagbára Ọlọ́run gbéyàn dìde làwọn yẹn tó máa ń ṣubú, ẹ gbọ́ pé ẹnìkan ṣubú. And then ó tọ́jú ìyá ẹ, bó ṣe tọ́jú ìyá ẹ tó kú, ó dòmìnira, inú ẹ̀ dùn, àwọn àbúrò rẹ̀ gbogbo ọ̀nà dìde, àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lọ́rùn lọ́wọ́. Tẹ́nìkan bá dìde nínú ẹbí wa, ẹ jẹ́ kí gbogbo ó kin lẹ́yìn, ká gbè lẹ́yìn. Èmi àǹtí mi kan, àjọ ní kíláàsì ìgbà kan, ìgbà tí mo wá sókò last, bí mo ṣe dẹ́kọ̀ọ́, mo pè wọ́n, mi mọ̀ náà níbi mo ti fẹ́ san gbèsè mọ́ ní December tí mo wá sókò, mo mọ̀ náà mo fẹ́ san gbèsè mọ́. 20 years mo ti san jẹ́ gbèsè wọn. Bàbá ti wọ 90, màmá ti wọ 83. Àwọn tí mo jẹ lówó, àwọn tí wọ́n sún tí bá torí ẹ àwọn prison, àwọn prison, àwọn tó máa ń tọ́jú àwọn ẹlẹ́wọ̀n yẹn ni mọ̀mọ́ ti retire, ọ̀gá ni.
Wọ́dà.
Mọ̀mọ́ wọ́ndà, mọ̀mọ́ wa pé pàǹtí, ó wá ti àwọn èèyàn mi mẹ́rin mọ́lé nítorí èmi nìkan, ó tì wọ́n mọ́lé náà. Gbogbo tí mo jẹ ọmọ yẹn ₦1 million ni.
Àwọn èèyàn yín ni wọ́n sì mọ̀lé ńgbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Bóyá tẹ ìyáwó yẹn tún
Àbíkọ́ mọ́ jẹ́ bẹ́ẹ̀, àwọn tí mo gbé lọ́dọ̀ wọn, irọ́, màmá yẹn fún mi lówó, kò kàn jẹ́ ìbéèrè ẹbí mi kankan. Ọ̀dọ̀ ẹnìkan mò ń gbé, ó ti tọkọ-tìyàwó mọ́lé. Because ọmọ ìlú kan náà jọ ní, ọmọ Ìjẹ̀bú jọ ni wọ́n, bọ̀ tí kó láti pàdé ní Kọ̀tún. Ó tì wọ́n mọ́lé. Ẹ wá máa wo, ó wá ti àǹtí mi tán gbé mi ní ilé mọ́lé. Àti ń bàjẹ́ ìyògo ni ìyàwó ọ̀pọ̀ síbi ìṣẹ̀lẹ̀ ni mí, but Deeper Life mo ti di ìṣẹ̀lẹ̀, nǹkan mi ó yàtọ̀. Nǹkan tó rúmọ̀ àpalọ̀jọ́ bí ni tàbí room 7.0 sẹ́yìn. Gbogbo yẹn lọ fẹ́ fẹ́ wòlíì, gbogbo yẹn lọ fẹ́ fẹ́ wòlíì lọ́wọ́ tá a kàn tiẹ̀ wà tí wòlíì bá fẹ́ níyàwó 200 yóò ní o. Ẹnu pọ́n náà náà pa ọ̀sọ́fà yóò kún táìmù tó kún yẹn, ọwọ́ 70 ò tó kú, ọkọ̀ yóò kú. Tẹ́ ẹ bá ti níyàwó tó pọ̀, ẹ̀mí èèyàn ó máa ń gé kúrú ni. Ṣé wàá rí náwàdé yìí, ayé yẹn bàbá yẹn kan tiẹ̀ sì dáa, àmọ́ yẹn máa ń bẹ̀rù nísìn tó bá ní mẹ́ta tójú ra rírì náà. Àǹtí yẹn sọ bẹ́ẹ̀, but bó ṣe sọ, ọjọ́ kan kàn déédéé pè mí ní bá ṣe pè mí, mo bá wọn ṣe bí ẹni pé kìíní o kò ní ìtumọ̀ sí mi o, because ó yé mi pé kò sí ẹnìkan tẹ́ ẹ ní láyé táàbúrò bá dìde ẹ́, kì í ṣe gbogbo inú ẹ̀gbọ́n ni ó dùn o. Àwọn tí wọn bá tún wá dùn náà, yóò mọ ká wọn láà pé kò sí mítì tá a ṣe nínú ẹbí òun ó pè. Ṣé.
Tẹ́wọ̀n àwọn wòlíì, ẹ̀yin wòlíì tẹ́ wọ́n pé ìyá èèyàn lájẹ, ìyá yín náà jẹ ni, ìyá tó bí àjẹ ni. Tẹ́ bá ń wá ń tẹ́ jẹ, tẹ́ ń wá ń tẹ́ mu, ẹ mọ́ dàrin ọmọ àtìyàrú. Ogun àjọbí ó wà lẹ̀ kí mọ̀mọ́ tó kú. Nígbà ìyá mi fẹ́ kú, ó ní báwo ni màá ṣe so lé papọ̀? Ó ní torí òun ò rí ṣe papọ̀. Ó kú 2 hours sí òkú, ó lòun máa kú. Ó lòun ti rí, ó lòun máa kú. And then ibi ẹ̀rù ti bà mí ni pé ìgbókù ṣẹ́jú tó kù, wọ́n tàn mí pé kí n máa lọ, kí n kó lọ́dọ̀ àwọn. Mo tún padà, wọ́n tún jí padà. Mo tún lọ, wọ́n tún jí padà. Wọ́n ní tí n bá lọ sùn, wọ́n láwọn ò ní lè ráàyè sùn dáadáa. Mo sunrun yẹn kò ju wákàtí 1 sí 2 lọ. Àwọn náà wá jí mi lójú àlá pé àwọn ti kú. Lójú àlá náà wá jí mi pé àwọn ti kú. Mo sáré gìrìgìrì nígbà tí dọ̀dọ̀ wọn ti kú. Ṣùgbọ́n sẹ́ni gbòkú 2 hours tó kù, wọ́n ní pé gbogbo ọmọ àwọn wá. Ah, mo ní táìmù ti lọ. Mo ní kí lẹ fẹ́ ṣe? Mo lọ ṣàdúrà fún wọ́n, dẹ̀ ṣàdúrà fún gbogbo wọn. Wọ́n ṣàdúrà fún gbogbo wa. Àndẹ́ wọ́n ti ṣàdúrà fún gbogbo wa. Wọ́n wá bá mi lójú àlá nígbà tí a sin wọ́n tán, tí mo sìnkú wọn tán. Wọ́n ní bí mo ṣe máa ń tọ́jú àwọn, kí mo bá wọn tọ́jú àwọn ẹ̀gbọ́n mi obìnrin méjèèjì bẹ́ẹ̀. Ẹ ti rí tó ṣẹlẹ̀, ṣe ti rí wa? Wọ́n tún wá bá mi lójú àlá, mo dẹ̀ gbégbèsè. Àwọn kankan wà tí ò yá àwọn èèyàn nú ayé. Ayé tá a wà, ayé tó yẹ pé ó lágbára ni. Àwọn ọmọ àǹtí mi yẹn lè jù mí lọ lọ́la. Wọ́n lè gòkè jù mí lọ tó yẹ pé ń lọ mọ́ wọn, ń lọ mọ́ wọn bí wọ́n bá ti jẹ gọ́fìnà ni o. Bó ṣe rí nu o, ẹ̀dọ́ ọ̀làrò pé bọ́tá bá fi sùúrù sí àádébí àlọ́. Ogun ìbí, ogun burúkú ni o. Àdẹ́bí ogun yẹn bá wà, kì í sí rẹ̀pọ̀ ńbẹ, kì í sí dùnú ńbẹ, kì í sáyọ̀ ńbẹ, kò sí rètí ńbẹ. Lẹ́sẹ̀ rán ọmọ ìyá kan, wọ́n fọ́n lọ báyìí, kan fọ́n lọ báyìí. Ìwọ tó jẹ́ èèyàn láàrin wọn tó gbé ẹ̀rọ asọ̀rọ̀ níwọ̀nba, ìwọ ló mọ̀ nítọ̀ wọn, ìwọ ló kún àjọ. Kò sọgbọ́n tá a fi lè kún wọn jọ ju pé ká tọ́jú wọn lọ, ká ràn wọ́n lọ́wọ́, ká ṣàtìlẹ́yìn fún wọn, torí gbogbo tó lọ ń ṣe fún wa, ó ṣe fún wa nítorí wọn. Àwọn kan ní a máa ń ṣe fún wa, ẹ wọ́n máa a máa ń lọ ilẹ̀ ni. Ó lè pè mí kí n gbàdúrà fún ọ. Ìfún tó Bíbélì sọ pé ká máa fún àwọn ọ̀tá wa lóúnjẹ. Ẹ kò sọ pé ó kú o, wọ́n làwọn èèyàn lẹ́yìn lórí àwọn bòyá orí wọn ń bó tàbí òbó bọ̀tán sì wà láyé. And then kò sí bọ́tà sì lè lágbára tó tán lè bo ògo tọ́lọ́ ń dá wọn àmọ́lẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni. So Ọlọ́run dá wa, ẹ̀jẹ̀ á dúró de bọ́lọ́run ṣe dá wa. Ìtọ́ni Ọlọ́run ṣe pàtàkì nínú ìrìn àjò wa. Ìtọ́ni Ọlọ́run yẹn dẹ̀ rí ọlọ́bì kan, wọ́n jíṣẹ́ fọ́mọ ẹ, wọ́n délé kọ́ download ẹ̀ fún ọ. Bí mọ́ mi bá download fún mi pé ẹ̀gbọ́n mi ó jù mí lọ, ń mọ̀ fojú ẹ̀gbọ́n yẹn báyìí ni o. Kò sẹ́ni tí ó gbọ́jọ́ kú ẹ̀ tẹ́rù ò ní bá o. Bẹ́ẹ̀ náà ni kọ́ndédédélé kan ní à bọ̀ àǹtí mi, àǹtí mi, bọ̀dá mi, wọ́n lè mi máa jù lẹ́nu ilé. Wọn ò ní jọra yé gbé, wọ́n á fi fìkúfì, because ìrètí Ọlọ́run lórí gbogbo èèyàn ni pé ìkànnì máa ń dìde nínú ẹbí. Ṣèyí Mákindé nìkan là ń gbọ́, Ajímọ̀bí nìkan là ń gbọ́, àgbọ́ mi, but àwa gbọ́ rí pé ẹni tí Ṣèyí Mákindé tán jọ ń jó kọ ó ń gbàrú lọ́jà Bódìjà, àgbọ́rí ẹ̀ lé gbọ́. Ẹni tájúmọ̀bí tán jọ ń jẹ́ sọ́ọ̀nì yẹn ṣe ní ilé tán bá fẹ́ wó tán ti túpà nù rẹ̀ ní wó kiri rẹ̀ lé gbọ́. Ṣe ó yẹ yìí? Ó lè má ṣe gbogbo ọ̀nà lówó bọ̀ tí wọ́n máa wà òkè níwọ̀n bá tí agbára ẹ̀ńtọ́ lọ ń gbé dìde nínú ẹbí tó ká. Jacob sáré kiri. Ìgbà míì àwọn òbí wọn ní ìwọ náà ló rògbòlò màá dẹ̀ sí ọ pa tó ẹ pàbúrò ẹ̀ ní gbé fún wọn máa ń ṣe o. And then tán bá gbé fábúrò, àbúrò ní sinmi, ìyá ò ní sinmi nígbà ìyá rẹ̀ bá dé, nígbà wàhálà rẹ̀ bá dé, ó kẹwàá wọn fújì. Ìyá Pàṣúmà máa ń tẹ̀lé Pàṣúmà lọ ọ̀nà lọ́bi títí ń ṣeré tẹ́lẹ̀, ǹgbọ́n darúgbó sí ń tẹ̀lé mọ́, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ ń tẹ̀lé, ó dóòtọ́ mẹ́ àbíamọ ni. Ìyá Saheed Òṣùpá dúró tì í. Ibẹ̀ lẹ́dẹ̀ ti gbọ́ nù olórin míì, ìyá wọn kàn tí ẹ̀rí tí wọ́n rò kọ̀dá sí, àwọn náà dẹ̀ dìde. So ìgbà míì ìyàwó ni mo ń dó tọkọ, ìgbà míì ọkọ ni mo ń dó tìyàwó, ìgbà míì ìyá la fi ṣe alátìlẹyìn ògo ẹ̀. So gbogbo àwa tí a bá nírú èrí bí eléyìí, á pàpàjà náà á rògòlò, ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún wa. Ogun ìbí, ogun ìbí ó jẹ́ ogun tó lágbára, ó deep. Bí ẹ bá fẹ́ sí part 1, part 3, èyí ó ṣètò part 100.
Ìbára ogun ìbí náà ní ti Jábésì ọmọ ìbànújẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé láti gbọ́n ti bí náà ti Wọ́n ti sọ lóko.
Bẹ́ẹ̀ ni. Ok, ẹ wọ ẹlòmíì tó ń bì, wọ́n dẹ̀ bí láàárọ̀.
Èmi wọn àbí láfọ́jú. Sọ́ra wà lọ́lọ́run sojú ṣàjòrì. Irọ́ tó bá dẹ̀ bí láfọ́jú, Ọlọ́run lè gbé dìde kó rìnà, Ọlọ́run lè ṣàánú fún un. Ṣé Jésù nìkan láńgẹ́lì tó wà lókè ọ̀run?
Rárá o.
Ó sì jẹ́ pò láyàn, ó sì jẹ́ pò lọ́wọ́ kú fún wa, ó sì jẹ́ pò ní ẹni àkọ́kọ́ tó kú tó jíǹde lọ́kẹta, ó sì jẹ́ pò ló gòkè lọ́run láìsí step kankan, láìsí ládà, ó dẹ̀ gòkè lọ́run. But nínú áńgẹ́lì wà ń bẹ̀, but wọn ìbínú ara wọn, ìjòrò àwọn ara wọn, bó ṣe ká máa gbé ayé nu gbogbo apáta. Òkè ẹ wo sẹ́sẹ̀nsì sẹ́wọ̀n, ẹ máa ń jowó ara yín. Iṣẹ́ pásọ̀ náà, a máa ń jowó ara wa. Ẹ kàn máa wo ni pé kí ló tán bínú mi. Ẹ wo àwọn blogger tán wà nísìn tí wọ́n bá ń sọ̀rọ̀ pásọ̀, mo máa ń wò ó, máa listen, mo fẹ́ wo bí mistake àwọn pásọ̀ yẹn wà. Màá wá wò sán kúrọ́ mọ́ ni sóòótọ́ ni. Ìkejì ni pé tá a bá jẹ́ gbìyà nìkú gbé o. Àtijọ́ mo ti ń ṣiṣẹ́ ìrànṣẹ́ bí kò sẹ́ni tó sọ pé obìnrin kan ni mo dì mọ́ rí, mi ò rẹ́rìn sóbìnrin o. Bọ́n ṣe kó Deeper Life nù o. Torí mo believe pé tí wọ́n kọ́ ẹ bá jọ ní ìsùn, tàbí wọ́n boyfriend ẹ, tàbí òtí lọ́kọ, tí n bá rẹ́rìn sí lásán tó rí yìí ni, ó lè ti ibẹ̀ yẹn fà mọ́ mi. Ẹ̀ẹ́dẹ̀ lérí mi kí n gbáǹsẹ̀ tí mo text message sóbìnrin mi ò ń ṣe o. Gbogbo àwọn nǹkan ẹni ń fàdọ̀tí sáwọn pásọ̀ lára. Ìyàwó ìyàwó yọ̀rẹ̀ mọ́ sọ fọ́kọ ẹ̀ bùdá ní bá mi sọ̀rọ̀, mo bí sọ yọ lọ́wọ́ á ń jẹ. So àwọn náà dominate ilé àwọn kan náà fi dóyè lórí social media. Èmi ò mọ nọ́mbà nǹkan ẹ̀ mọ nọ́mbà obìnrin kan. Even tí n bá fẹ́ pass message, màá sọ fún yàrá pé kó bá ń bá obìnrin yẹn sọ̀rọ̀ ọ̀tán. Tó bá dẹ̀ wá bá mi pé àṣírí kan wà ó, ìbóyá nú abẹ́ rẹ ni wàhálà wà ó, tó bá ò lè wá bá mi, torí ó ti mọ̀ pé kárátà ní mí. So ó mo ti máa ń sọ fún ọ tí ọ̀yẹ́ ń rí, tọ́ pé tìyàwó mi lọ́yẹ̀ ń rí, ẹ lọ bá ìyàwó mi. Tọ́wọ́ pọkùnrin kọ́ wá bẹ́ mi, kò sí ní tó fẹ́ sọ nípa páàtì ara mi báyìí tọ́jọ́ pé irú ẹ̀ mo gbé ara tó lè nítumọ̀ sí mi. Ṣùgbọ́n tó bá ń sọ tóbìnrin sí mi, yóò nítumọ̀. Nítorí mọ̀ pásọ̀ yẹn wọnú sìnà nù, wọnú dè, wọnú wàhálà. Ẹ̀yìn ìgbà yẹn àwọn èèyàn ń sá forúkọ mọ́ lónìí. Tí n bá lè sèse wọn, kì í ṣe pé àwọn tó ń sọ̀rọ̀ pásọ̀ yẹn kì í ṣe pé mo dán láre, kì í ṣe pé pásọ̀ tó ń sọ̀rọ̀ wọn náà mo dán láre. But kíní kan wà, mo wá mọ̀ pé ìyàwó mà ní tí irú eléyìí tán bá purọ́ mọ́ mi lórí eléyìí, mà ní báwo lọ ṣe máa fi ẹ gbọ́dọ̀ bí ìdí ara yín lórí ẹ o. Ẹ kàn délé tó lè èmi ìmọ̀ òbí fọ́tò ẹ̀ síbẹ̀ wò nǹkan náà sọ̀rọ̀ ẹ̀. Òkè kí ni fọ́tò ń fọ́tò wà mẹ́gbà tí sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀, wọn ò ní wọ́n kàn máa sọ. And then tẹ́ bá wọlé Pásọ Táíwò Òjó, ẹ fẹ́ wò kí ni bàbá ẹ̀ tún ṣe, but bàbá tó fẹ́ bá wí, bàbá ẹ̀ scan fẹ́ bá wí, Táíwò Òjó náà gbèsè ẹ̀ tó understand náà kí ni àwọn ẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Mo tún wò kan, mo rí ṣe bí ọba ń bẹ̀ náà. So mo fẹ́ wò kí ló ṣẹlẹ̀ now. Tí n bá wá wò, èmi ò kẹ́kọ̀ọ́ ni, màá kẹ́kọ̀ọ́ pé kí ló ń fa gbogbo eléyìí, kí ló ń gbogbo eléyìí wá. Ṣe rí kọ́lọ́hún gbà wá lọ́wọ́ àwọn tó ń sọ wa tá a mọ̀. Ìdákun obìnrin tó ń fọ̀ lọ́wọ́ pásọ̀, àwọn ni wọ́n ṣe dáa. Èèyàn pásọ̀, èèyàn wòlíì, àmàlà tẹ́ ń jẹ́ lẹ́yìn máa ń jẹ. Mo sùn pẹ̀lú ìyàwó mi, àwọn náà sùn pẹ̀lú ìyàwó wọn, àìsàn áńgẹ́lì. Now gbogbo ọmọ ológo pátá lóbìnrin máa ń sùn mọ́. Ẹ máa fẹ́ra yín lórí fún kàrákítà ni mi. Tí n bá rí pé o ti ń sọ̀sọ̀kúsọ, tí n bá ti já ọ dànù, máa gbọ́n búlọ́ọ̀kù ni, àtúnjọ padà mọ́ láyé. Tó bá tún wá pè mí dáhùn, máa tún gbọ́n búlọ́ọ̀kù tó bá kò sí náà, because mi ìfẹ́ bọ́nú òde. Bíbélì sọ pé ká sá fágbèrè ló wí. Kò sí tó lè escape lórí àgbèrè tó kẹ́ sá fún lọ. Àbí ọ̀ràn, àwẹ̀ ọ̀ràn, kò sí tó ọ̀ràn sá ni Paul wí. Ìjọ Kọ́ríńtì dẹ̀ ni Gàlátíà àgbè náà sí. Ìgbà tó ṣe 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 tó ṣuṣuṣu tó wàásù wàásù lórí ọ̀dà ẹ̀sá fágbèrè, gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn dá wà lórí ara ẹni tí ń ṣẹ̀ ságbèrè, ẹ̀mí ẹ̀ ní ṣẹ̀ sí. Náà tí n bá ti wá rán pásítọ̀ tó bá ti máa wò wọ́n, àwọn obìnrin náà lọ bá wọn, àwọn fẹ́ jẹ́ ògo tó wọn mọ̀ pìlẹ̀ rẹ̀. Èmi ìyàwó mi lájọ mọ̀ bí wọ́n ṣe ń bẹ́ ẹ bèrè ayé mi bá mọ̀ ń jẹ́ gbèsè ẹnì kankan mọ̀ mi. Obìnrin kan wà ní déédéé yá wá ní òun dúdú tàbí òun pupa, kí lọ́kàn mi àbó òun jẹ́ chocolate.
Tàbí Obìnrin kan sọ wípé pásítọ̀ ṣe àmì òróró sóun lábẹ́, anointing.
Wọ́n rán wọn rán ní Àwọn fúnra wọn yàn bá wọn wí.
Ojú ara.
Kì í ṣe pásọ̀ ní pé wọ́n náà ń pe pásọ̀, àwọn náà ń ṣàfarawé attachment.
Bóyá wọ́n ti nígbàgbọ́ tó tayọ nù.
Wọn ò nígbàgbọ́ ní tí gbélé wí ni pé ká sáfá gbèrè. Ẹ́ mo máa ń kọ́ wọn bí tó bá dédé rí pé mo fẹ́ mo ti ń ṣe wọ́n ràn wọ́n lọ fẹjọ́ mi sùn ìyàwó mi. Tètè pé ìmí inú wọn máa ń rèrò ẹ̀ṣẹ̀. Ṣé obìnrin yẹn tó bá ti ń súnmọ́ wọn, wọ́n lè máa gbóúnjẹ wá, wọ́n lè jọ lórí òkè.
Wọ́n máa ṣe, wọ́n máa wọ́ ọ́fíìsì. Ẹ̀dùn náà, kí lóbìnrin wá ní, kí ni obìnrin ń ṣe PA pásọ̀ sí nínú àwọn àdé?
Ó ràn lọ́wọ́.
Obìnrin ṣe PA.
Personal assistant.
Ní ìwà èèyàn ní ẹ̀ lára ni ọ́. From there, njọ́ ìyàwó ẹ̀ bá jọ ní problem lọ máa fẹ́ràn. Tó bá ti fẹ́ràn tó wù kù mọ́ parí. So wàhálà tá à ní nìyẹn, á máa bọ́n obìnrin náà wì. Gbogbo obìnrin tó ń sọ pé wọ́n yẹ kinní kan wò lára wọn, wọ́n ṣe kinní kan lára wọn, àwọn kan ṣe ní France, kinní kan so lè tó bá mi.
Ọwọ́ bá wọn.
Ìyàwó mi ń lọ church kan gbà kan nínú apẹtẹ ní church tó tóbi ni. Bó ṣe lọ bẹ̀ tó lọ bẹ̀, àjọ débẹ̀ ni. Ìgbà mo rí wà tó ń wù, mo wá sákò. Bí mo ṣe wá sákò, ìyá mi wá lọ church yẹn. Bó ṣe wá lọ church yẹn, ọmọ second born mi ó gbé ẹ̀yìn, ìyá dẹ̀ ń jẹ wá, kò sí ní tá a jẹ bí tá a mọ̀ pàwọn náà lè dàbá yìí lẹ́nu. Ìyẹn náà níyàwó náà kwaya. Bó ṣe àpòròṣe àmì ìyá mi bá fọ́ ojú ẹ̀, ọkàn gbà létí nípa ẹ̀ mọ́ tán church yẹn wí tá bá láwọn fẹ́fẹ́ ó lọ́ọ́ gbà ni.
Pé kò Kò fàjà.
Ṣé ìdájọ́ tó yẹ kán sínú? Kò fàjà. Ayé ń serú ẹ̀. Ìyàwó rẹ̀ ń bẹ́ ń church o, ó mèmí náà bí ọkọ o. Kí ìyàwó mi tó dé, wọ́n ti sọ̀rọ̀ fún, wọn ti sáré pè pé ìyàwó mi ti gbẹ́ nìkan létí o, torí pé wọ́n approach ẹ̀. Ká ní kó gbàǹgbà náà, mẹ́sẹ̀gì náà mọ̀ ìpàdé mi báyìí, tàbí wọ́n ẹ tá ní àjẹkù wa. Sọ ẹ jáwọ́ obìnrin ká kíyèsára, ẹ má àtàsí ògo yín mọ́gò ẹnìkan kan. Ìwọ fún rẹ lógo tó ju tèmi lọ, ológo ju tiwọn pásítọ̀ tó ń pariwo yìí lọ. Bọ́ tó bá ti lọ àtàṣe, wọ́n lo ògo ẹ̀ mọ́gò wọn, wọ́n á ògo rẹ, wọ́n á fàgbèrè yọ. Ọlọ́run ràn wá lọ́wọ́, á bá àánú pàdé. Gbogbo ogun ìbí yọ parí lórí ayé wa lórúkọ Jésù.
Àmín. Àmọ̀ràn ti wà fún àwọn ọmọ ìyá tí wọ́n jọ ń dìde bọ̀, fún àwọn òbí tí ọmọ wọn lógo, fún àwọn obìnrin tí wòlíì ń tàbí pásítọ̀ ń.
Bẹ́ẹ̀ni, àtowó òwò, ká máa jowó ara wa, orogún òwò.
Àtòrògùn òwò. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé yín lẹ́kùnrẹ́rẹ́. Yóò wù mí kẹ́ ẹ pe nọ́mbà yín, àdírẹ́sì yín, kẹ́ ẹ sì fi àdúrà káàdì ètò yín lẹ̀.
Níbikíbi tá a bá ti ń bọ̀, tá a bá fẹ́ wá síbí, ẹ já wọ mọ́tò dé Ṣàngó Ìbàdàn. Láti Ṣàngó, ẹ wọ mọ́tò Àwọ̀tán. Àwọ̀tán, tẹ́ bá ti dá Àwọ̀tán, ẹ gbé ọ̀kadà pẹ́ ń lọ Sẹ̀lẹ̀ Gospel. Ó wà ní Adéọ̀sùn Zone 2. Sẹ̀lẹ̀ Gospel ó wà ní Adéọ̀sùn Zone 2 nílùú Ìbàdàn, lọ́yọ̀ State. Nọ́mbà tẹ́ lè pè mí sí, mo ti dárúkọ mi lẹ́ẹ̀kan, orúkọ mi ní Wòlíì Reuben Akọrẹ. Nọ́mbà tẹ́ lè pè mí sí 07084742061, 07084742061. Ẹ pè mí lórí WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ WhatsApp, kájọ gbàdúrà papọ̀, á bá àánú pàdé.
Àmín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi.
Ó sùn tì.
Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi